ومبلغا كل المنى من دهره.
Nínú àsìkò Sàùtí, Sàùtí olóríire náà ni bá a ti yọ níbẹ̀ yẹn. Gbogbo ẹ̀dá tó bá lálùbáríkà ní máa mọ alálùbáríkà. Náà.
لا يعرف الآلام في مرتان.
Alhaji Abdulrahman Salahuddin.
كلا ولا جرت الهموم بفكره.
Professor Abdulrasheed, gbogbo ẹ̀yin jẹ̀mọ́ ìwà ẹ̀dàkùn, mo fẹ́ máa rí ọ̀kan bá nínú.
ما كان ذاك يفيد من عظم ما يلقى بأول ليلة في قبره.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè fún mi láàyè díẹ̀ yóò dùn mọ́ mi.
وهذا الموت موعد كل حي.
Mo fẹ́ fún Sàùtí láàyè.
إن حل بيتا فرق الأحباب.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, gbogbo àwọn tí wọ́n da ìlú bolẹ̀ yìí kí wọ́n tiẹ̀ yọ̀ǹda bíi 20 ìṣẹ́jú fún mi. Mo ní Alhaji Saheed, wọn Saheed Balógun wà wọ́n lọ wí.
فهذا الموت موعد كل حي. إن هل بيتا فرق الأحباب.
Àwa lẹ pọ́nlé báyìí.
إن حل بيتا فرق الأحباب.
Àwa lẹ pọ́nlé báyìí.
إن حل بيتا.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ bá dé, àpọ́nlé ò máa dúró dè yín níbẹ̀.
آمين. فرق الأحباب.
Nígbà mo wá dẹni kódà bẹ́ẹ̀ rówó sẹ́ ti rí mi ná, Ọlọ́run ó sowó dẹrú yín.
إن حل بيتا فرق الأحباب.
Bí ó ti rí náà. Ẹni tó ní wọ́n pè mí.
نعم.
Alhaji Abdulaziz Ọláfá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ògùn púpọ̀ mọ́.
خلقنا للممات ولو تركنا لضاق بنا الفسيح من الرحاب.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ṣèbí èèyàn kan náà ló kú yìí tálùbáríkà rẹ̀ pọ̀ tó báyìí.
خلقنا للممات ولو تركنا
Ìyá wa sí Àbíkẹ́ àbílẹ̀ kọ́ni ni.
لضاق بنا الفسيح من الرهاب.
Ẹ jọ̀ọ́ gbogbo wa tí a bá lè jókòó díẹ̀. Mo fẹ́ sọ tí máa jẹ́ kọ́ mi èèyàn lálùbáríkà.
الله أكبر.
Òkú kí máa tóbi, ọmọ òkú ní tóbi. Bókú bá tóbi tọ́mọ rẹ̀ ò bá yàn, ta ni wọ́n lọ kí nílé wọn?
الله.
Ọmọ òkú ní tóbi. Béèyàn bá tóbi tó bá bí ọmọ rádaràda, jọ́kẹta wọn ti palẹ̀ mọ́, ta ni wọ́n lọ kí níbẹ̀?
وما فضل الأرجاء إلا رجالها.
Abdulrahman. Ọ̀rẹ́ wa tipẹ́tipẹ́.
وإلا فلا فضل لترب على ترب.
Gbogbo ọ̀dọ́ tó wà níbí àtiwọ́tọ́ sọ̀dọ́ tó o fẹ́ lálùbáríkà ọní náà.
نعم.
Ẹ sọ kó débi dáadáa.
وما فضل الأرجاء
Ẹ sọ dáadáa.
إلا رجالها.
Sàùtí.
وإلا
Mo mú wàkílù mùsùlùmí mi.
فلا فضل لترب على ترب.
Gbogbo Ọ̀fà. Wàkílù mùsùlùmí. Sheikh Muhyiddin Raji Arojo.
وما فضل الأرجاء إلا رجالها.
Àkọ́kọ́ mẹ́rin àrídọ́ bílkọ̀dọ́.
نعم.
Gbogbo ẹ̀rá tí bá ti máa yọnu sí àkọọ́lẹ̀ yóò lálùbáríkà.
الله.
Ọ̀rẹ́ rẹ wá lówó jù ọ lọ, bóyá wà àti sọ̀tíjọ ẹjọ́ gbá bọ́ọ̀lù rí. Ọ̀wá ń pètè pé ọmọ yẹn o ní primary school báyìí, àwọn arẹ́jọ́ máa jẹ gúgúrú àtẹ̀pà ni. Àkọọ́lẹ̀ rẹ ti ju tiẹ̀ lọ, kọ́gbà fọlọ́run ló kù. Gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ràn kó máa pìtàn àná yóò jìyà lónìí, yóò tún ṣẹ̀sín lọ́la.
سلم الأمر إلى رب البشر.
Bí àtàjọ tẹ́tíra ké orí kó wá ní ẹ sẹ́mu ìdí nìyẹn, èmi kì í fún lésì. Àwọn tí ń kó ká ní òfà ya pẹ́rẹpẹ́rẹ.
واترك
Ẹ̀yin tí a nàró ìkálukú lẹ lọ́rẹ̀ẹ́ tí ó ti jì í lọ. Ẹ lọ fàlùbáríkà wọn tọrọ kẹ́yìn ní òga ìgbàgbé ìtàn ìgbà tẹ̀ ń jọ ń pa láǹgbá. Gbogbo ẹ̀dá tí ìbá ti yọnu sí àkọọ́lẹ̀ kò lè dè èèyàn tí ó fi kú.
سلم الأمر إلى رب البشر.
Olùwọ́ tó ń bẹ lójú aago ní nam tó máa ń gbọ́ mi.
نعم.
Ẹ sọ dáadáa. Ẹ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́hún. Ìyá alálùbáríkà yìí sún díẹ̀ bẹ́ẹ̀ ọlọ́pàá wọ́n pa ewo. Ìyá alálùbáríkà yìí kò tara ọmọ ọlọ́mọ gbèpè lọ́mọ tí ẹ náà fi yàn.
الله.
Kò bẹ́gi tútù nígi tí ẹ náà fi wó.
الله.
Ẹ̀yin tí ẹ wà níbí tí ẹ bá ń bínú ọmọ ọlọ́mọ tí ẹ bá lọ ìlérò ọmọ sẹ́yìn yín.
سلم الأمر إلى رب البشر واترك الهم ودع عنك الفكر.
Mẹ́ta náà ní sọ̀kísọ̀ tí ó ráàyè dá wa lóhùn. Wá fi ìbànújẹ́ náà torí ayé aláyé. Ẹlòmíín bẹ níbi ní ìsìn ọkọ̀ tá a kó wá àtọlọ́pàá tó tẹ̀lé ẹni máa wò. Àkàn ní ẹ̀yin náà ní tá a ní ẹ lọ wo tẹ́ ẹ ní tá a ní kẹ́ má bàa kú ní kékeré.
الله.
Kí kálukú lọ ronú tó náà ní tẹ́gbẹ́ rẹ̀ ò ní.
سلم الأمر إلى رب البشر واترك الهم.
Ìyá àgbàlagbà tó lọ yìí níjọ́ tí kálukú ń gbẹyẹ tí wọ́n fi pọ̀ ọmọ ọlọ́mọ òun sáré bọ́mọ rẹ̀ ó ṣe là ní.
الله.
Wọ́n pọ̀ náà síbi ẹgbẹ́ kò dá ní. Gbogbo ẹni tó bá ti ní bàtọ́ ọmọ ọlọ́mọ jẹ́ ọmọ rẹ̀ ò lè rẹ́yìn rẹ̀ sí.
واترك الهم ودع عنك الفكر.
Sàùtí ẹlẹ́ẹ̀kejì
نعم. واترك الهم ودع عنك الفكر.
oríire tí ìyá yìí ń ṣe lọ́nà ọ̀run báyìí àlìjúùdù àṣàkà gbogbo ẹ̀dá tó bá ti lè tọrẹ tó bùn ọmọ ọlọ́mọ ní nǹkan ọ̀dájọ́nu ara ọmọ rẹ̀ lè sí òsì máa jáde.
الله أكبر. إذا هبت رياحك فاغتنمها
Ọlọ́pàá yìí ọtí jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n di ojú mi ẹ̀sùn báyìí.
فأوقب كل خافقة سكون.
Sàláhùdín gbogbo ẹ̀ tí ẹ wà níbi tí ẹ ní láárí tọ́lọ̀ ní ká yóò gbè yín lónìí ẹ̀yin náà tọrẹ tọmọ yín kalẹ̀.
إذا هبت
Ẹ̀yin tọ́lọ̀ ní ká yọrí nígbà táyé le kokoko tẹ̀ ń ka mọ́tò jọ bí àkàrà ẹ rántí ànátẹ̀yìn náà ń tọrọ jẹ bẹ́ẹ̀ bá ti wúlò lónìí ọ̀la rẹ̀ ẹ̀ dààmú ẹ̀.
رياحك فاغتنمها فأوقب كل خافقة سكون.
Wí dáadáa ká máa lọ. Torí tó lè sọ bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ pọ̀ míì tó níláárí ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe níláárí tó yìí ẹ lọ dùn yẹn nínú tí ẹ bá ti dùn yẹn nínú ọ̀la yín dáa jò nílọ́nu.
الله. ولا تغفل عن الإحسان فيها
Ọlá fọ́dà kọ́lá fún bọ̀bọ̀ níyà yín.
وما تدري سكون متى يكون، ولا تدري سكون متى يكون.
Ẹ̀yin ọlọ́pàá ẹ ti gbójú agbo láàyè kó padé. Bí wàásí ló dùn yín lánàá bí ẹ̀yin náà sì ní àbí bó lọ wí.
ولا تغفل عن الإحسان فيها وما تدري سكون متى يكون، وما تدري
Ẹ lálùbáríkà. Ẹ fúlága. Sàláwùdí Ọ̀rẹ́ àti ẹ̀fẹ́ kí ẹ jẹ́ n pariwo àsìlẹ̀ ẹ̀jẹ̀kó.
وما تدري سكون متى يكون.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ń ṣẹ́jú 5 sí i. Ẹ jẹ́ kọ́ yìí.
ولا تغفل عن الإحسان فيها.
Abdulrahman, ẹ jókòó. Bàbá àmọ́ gíláàsì.
ما تدري سكون متى يكون ولا تدري سكون متى يكون.
Okùn méjì péré. Mo tí mò ń sọ tẹ́ ẹ fi dé. Ẹ̀yin tẹ́ ẹ wà níbi tọ́lọ̀ ní káyé ó yẹ. Kò sí ní tẹ́ ẹ lè fún Ọlọ́run tó lè dùn mọ́ bí ká máa tọrẹ.
لا تغفل
Ẹ máa rántí ìgbà táyìn náà tí ì ní tẹ̀ tí ì ló kọ́.
عن الإحسان فيها.
Sáyidì Balógun, gbogbo ẹ̀dá tí ò bá rántí àná kò ní mò ní ṣe.
الله أكبر.
Sàùtí ó dàbí ẹ̀kọ́ nìkan tẹ́ ní ọ̀ní nsaka wọn ní fàwọ̀rajà ni fàwọ̀rajà àjọ náà ló wá dò ní táyé wá ń pé wò.
الله.
Olójé ká níwà ẹni tí ò bá dààmú rí ọ̀tá bá ẹ jòkó, ẹni tí ò bá dààmú rí kó tó dáa fún un láàrin kó náwó bá dààmú ìyá rẹ̀ dààmú.
الله. إن غفرت يداك فلا تقصر.
Abdulrahman ẹ dákun ẹ kọjú sí mi.
فإن الدهر عادته يخون.
Sàùtí má bínú torí Ọlọ́run, ó ní wọ́n tọ́lọ̀ bá ní káyè rẹ̀ ó dáa má kúrú ọwọ́. Ẹni tó ń gbé láìfù ní.
فإن الدهر عادته يخون.
Tọ́ọ̀bà gbé gbé tọ́ọ̀bà gbé jòkó.
فإن الدهر عادته يخون.
Ẹ̀yin tọ́lọ̀ ní ẹrí jẹ níbí.
إن غفرت يداك فلا تقصر.
Tọ́lọ̀ bá ní kọ́wọ́ rẹ̀ ó jí sájé má kúrú ọwọ́.
طب.
Lójú àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ ti ní mọ́tò yìí tó 50 million. Mọ́tò tó ló tó 50 million yìí, àwọn ará etí òrówó skul ọmọ 2 5 san wà lè bá a san ayé rẹ̀ ò dáa.
الله. إن غفرت
Wọ́n lọ sọ fún ọ̀rẹ́ rẹ pé ẹ wo dáadáa ni wọ́n ti wọ́n lẹ táìsì lé ó lé ní 250 million. Àwa rí i pé eléyìí ìyàwó rẹ gan kò rí pure water tà, wọ́n tẹ̀lé ọ ká bí ọ̀bọ ọba gbọ́ bùkátà rẹ̀ níjọ́ tó bá kú ọ nílẹ̀ ní tẹ̀lé ọ.
الله. وإن غفرت يداك فلا تقصر.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ ẹ̀yin gbajúmọ̀ torí pé ara ìyá yín ló lọ ẹ̀rí bí mo ṣe kún gbogbo ọkọ̀ náà tó lọ rẹ́gẹ́dẹ́ yìí. Bọ́lá ti ní lálùbáríkà tó yìí kó lè bá a dọ́jú alẹ́ fún yín àbí kẹ́ máa dùn yẹn nínú.
فإن الدهر
Bàbá wọn ní òṣòwò Nàìjíríà, èmi ò gbà. Nàìjíríà ní olówó lọ, owó ń bẹ lápò àwọn èèyàn.
الله.
Ọlọ́pàá ṣiṣẹ́ rẹ̀ ẹ̀sùn ẹ̀yìn díẹ̀.
فإن الدهر عادة.
Mo ti ń ṣe rí Sàláùdín ọlọ́fàdà, mo ṣe ń torí yín lónìí. Mo fi ọlọ́fà sórí ìjókòó ni Ọọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, gbogbo ọba Nàìjíríà pátá mo fi ọ́ sọ́fà nísìnyí.
الله.
Nítorí yín mo fi ọ́ sórí ìjókòó ni.
فإن الدهر عادته يخون.
Má bínú sọ òtí ẹ dákun, mo fẹ́ dùn ọ̀rẹ́ wa ní mo fẹ́ dùn ẹ̀yin náà nù.
فإن الدهر عادته يخون.
Torí tiwa ní Sàwùtí. Kẹ́lẹ́ máa kẹ́ tiwa ní Sàwùtí èèbà.
إن غفرت يداك فلا تقصر.
Jẹ̀mọ́ ẹni kí lẹ́lẹ́kẹta. Ṣèbí àtọ́ lówó náà ní bá sọ̀rọ̀ yìí. Ẹ wo iye orí tó fẹ́ jẹ lára yín. Ẹ̀yin wá ń kanra mọ́ wọn. Tí wọ́n sọ ilẹ̀ ń tọrọ jẹ bí wọn kí lẹ̀ ṣe.
الله.
Ìwọ dáná owó lẹ ẹnìkan sí àmàlà pọ̀. Wọ́n wá ní kí mọ̀ fún ọmọ ọ̀nà wọn. Ọ̀rí pọ̀ gbọ́n. Kápẹ́láyé tiẹ̀ lọ ń sí àmàlà pọ̀ kí lọ́ọ́ ṣe.
الله.
Wọ́n ìlú tálíkà tí ò bá lówó lọ, àkọọ́lẹ̀ ni ò gbé. Òun náà sáré káàkiri kádàrá ló takò.
فإن الدهر عادته يخون.
Tí bá dójú ẹgbẹ́ tí yẹn bá ń pé wọn àmọ́ rántí ìgbà tí mi náà máa ń wò rẹ lómi.
الله أكبر.
Ìgbà tí ò tí ì dáa fún wa táwọn ọdún wọn ẹsùn ẹsùn àbùkù mọ̀ káwọn èèyàn láyè.
فإن الدهر عادته يخون.
Kí Sàwùtí ọ̀dà ìgbà microphone mo ti ní 30 ṣẹ́jú mo fẹ́ lò ẹ máa wá goyin tá a gbọ́.
لا تغفل عن الإحسان فيها.
Ó ní wọ́n tọ́lọ̀ bá ní ó dáa fún má gbàgbé láti ṣe dáadáa.
الله
Ìwọ náà flashback rántí ìgbà tó ọ̀rọ̀ owó ra exercise book ní school.
الله.
Jọjọ́ ń wọ ọmọlàkùnrin àjò. Níjọ́ tó bu gàrí àtẹ̀pà lọ school tó dànù tó ń sunkún tó ń kó nínú yẹ̀pẹ̀.
ولا تدري
Níjọ́ tí yàrá ra búrẹ́dì tí òrówó ṣẹṣẹ gbà ní ojú. Níjọ́ tó ń jọ̀bọ
ولا تدري سكون متى يكون.
tí ń jẹ ọ̀bọ gàdókì.
ولا تدري سكون.
Tí Yorùbá tiẹ̀ wá máa ń gbà, Sàwùtí ní yóò máa ń gbà, ó ní wọ́n kọ̀ mí wọ́n ní fáwọn ọ̀rajà ni mí.
Wọ́n fẹ́.
Wọ́n lé léyìí kàn wá pupa ni kò lè lówó lọ́wọ́. Gbogbo wọn ló dowó lónìí, wọ́n wá ń jà sí Sàwùtí, wọ́n wá ń jà sí, wọ́n máa jà kú ni.
إذا جادت الدنيا
Gbogbo tó wé gèlè tí ń gẹ̀ ẹ́ torí tiẹ̀ ní. Àbá gba máìkì ní ìsìn báyìí, ẹlòmíì ò kú lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ Sàwùtí. Àmọ́ kò rí báyìí tẹ́lẹ̀. Wọ́n ló wá lẹ́wà ní gbogbo ibi tí ẹdẹ kò lè lówó lọ. Àkọọ́lẹ̀ wọn kọ́ nísìn.
الله.
Níbi tí ń ti wá dákẹ́ jàmá. Tó lè mú yàn sórí rẹ ní kíni jàmá. Ẹ bèrè yẹn jẹ́ dúró. Téèyàn sì ní dolòsì láíláí.
إذا جادت الدنيا عليك فجد بها.
Àṣùkìrù Balógun ká máa dúpẹ́ fọlọ́.
الله أكبر.
Ara nǹkan mẹ́rin là á dúpẹ́ sí. Ẹni kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́.
Máa dúpẹ́ fáwọn òbí rẹ. Ọba àrà bẹ́ẹ̀dì 24 million fún ìyá rẹ̀ kò tójọ́ tó kùn ọ̀tọ̀ ìyàgbẹ́ sí la.
أبر البر بر الوالدين تنال به شفاعة الرخاء.
Honorable Abdulrasheed Afọlábí, House of Representatives, Professor Abdulrasheed mo ti kí àwọn.
أبر البر
Jàmá ẹni kílà ẹni ká dúpẹ́ fún ìyá wa.
بر.
Gbogbo pàtí tẹ̀ wá ń ṣe yìí o, tẹ̀yìn ń lọ tẹ̀yìn ń bọ̀ yìí o, ọ̀pọ̀ ẹ̀kẹ́ fún ìyàn ló ń jẹ ni. Ẹ kọ́ mọ́ṣáláṣí ló kọ̀ ya yín, ẹ kọ́ léke ló kọ rẹ̀, ẹ lọ gbẹ́ bọ́ọ̀ ló kọ rẹ̀. Owó tẹ̀ fi ta wo kánópì yìí lásán, ó ti parí mọ́ṣáláṣí mi ládùúgbò mi tí wọ́n ní lárí.
أبر البر.
Sẹ́ni ọba tún ká ní ti kálukú lọ lẹ́nu. Ẹ wà mú owó gbòógì bíi 50 million ẹ ṣe àmì fún ọ.
آمين آمين
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀.
آمين.
Ọ̀rẹ́ wa ni yóò jù bẹ́ẹ̀ lọ.
ما شاء الله.
Ọlọ́run jẹ́ mi náà jù bẹ́ẹ̀ lọ.
آمين.
Bí ti ń sàfà káì, tí ń sàfà káì, tí ń pariwo káì. Èyí tí mò ń kọ́ lọ́wọ́ nísìnyí ló ṣe 21 tí mò ń kọ́ lóko bí mi.
Masalasi.
Mọ́ṣáláṣí.
أبر البر بر الوالدين.
Èyí tí ń kọ́ lọ́wọ́ báyìí yóò jẹ́ 21. Because kí mo rí gbé fún wa, èmi mo rí gbé fún wa. Gbàrà tá a lówó tán, ìyàwó là ń rán mọ́kà là ń raṣọ fún. Obìnrin ń jèrè wa tí wọ́n sì tọ́ àti wọn yàgbẹ́ àyàgbẹ́ sí ala.
الله
Ìyàwó ẹlòmíín lo góòlù tó lé ní 20 million tó lè gbé fún ìyá rẹ ni.
الله. أبر البر بر الوالدين.
Ẹlẹ́ẹ̀kejì, á wà dúpẹ́ sínú ẹ̀sìn. Á dúpẹ́ sínú ẹ̀sìn. Á wo bìkan tí yà ń di ẹ́ bí bọ́ ò mọ́ṣáláṣí ẹgbẹ́ fún wọn bẹ́ẹ̀. Pé eléyìí o kí wọ́n máa mú ládàá tí màá rí bẹ́ẹ̀ kó máa jẹ́ tòbí mi.
تنال به الشفاعة والرخاء.
Ẹlẹ́ẹ̀kẹta, ká dúpẹ́ sára àwọn tálíkà. Bàbá tún ká ń bí tẹ́nísì lọ́ra sẹ̀mó ẹ̀rà kéékèèké tó wá tó wáyà bíi 500 baht àbí ẹ̀kọ́ ni ẹ lọ pin.
بين.
Ìyá mi ń bẹ òbí mọ ni kò ní jèrè ọmọ.
الله
Tẹ́bá yẹn fún lápò sẹ̀mó kan yóò sunkún tí lè fi mọ ni pé àwọn ọlọ́wà ṣe ń jẹ sẹ̀mó lálẹ́.
تنال به الشفاعة والرخاء.
Níbi tí ń ṣàdúrà fún yín, àwọn máa dúpẹ́ sára àwọn ọmọ kéékèèké.
ما شاء الله. الله أكبر.
Ìyẹn ló bí scholarship. Ká wo ọmọ bíi mẹ́rin mo fẹ́ máa tọ́ ní skul àti ilé kéwú lórúkọ ìyá àti bàbá mi kọ́ ló ń bá mi kẹ́ wọn.
أبر البر بر الوالدين.
Ó tán. Ìyá wa àṣìyá Àbíkẹ́ Faramádé Àbíkẹ́ ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n.
أبيك. آمين.
Kí ló dé sàmí?
تنال به شفاعة والرخاء.
Ìwọ tí wọn náà bá lókun lọ́rùn tẹ́wọ̀ rẹ báyìí.
تنال به
Torí Sàwùtí wọ́n pa tí wọ́n ń ṣètì fún wa ni.
شفاعة والرخاء.
Tí ń jẹ́ ọmọlúwàbí nù. Wọ́n sì pè mí nílùú àwọn Sàwùtí fún mo ní sẹ́ ń wá àbí mọ́ wá. Ń dá wọn lò bó lọ rí àìsí.
وأحسن إليهما إحسان عبد.
Ìwọ tó bá ló kú lọ́rùn mo náà tẹ́wọ̀ rẹ̀.
Olókùn lọ́rùn tẹ́wọ̀ rẹ̀.
Sàláwùdí ìsìnbẹ́ ní bàbá ti wà lọ́hùn. Ìyá ńkọ́? Ẹ ìyá wà, ìyá wà. Ọlọ́run tí ó sì ń jìnnà.
Amínà.